Nígbà tẹ́ ẹ sọ bá bàbá tẹ́ ẹ bá dé ilé Ọlákùlẹ́yìn láàárọ̀ yìí.
Àwọn olùkí tó ti lọ.
Wọ́n máa dùn ní nígbà tí ẹnì kan lọ pé bàbá lágbóni rárá ìjà kí ló kàn Ọlákùlẹ́yìn ló kàn.
Àwọn onílù tí wọ́n fi ìdí àwa, àwọn òtún ìjọba yìí.
Bàbá Ọlákùlẹ́yìn kàn.
Ó ti létò.
Èmi pé èmi tiẹ̀ níwèé rẹ̀ nù dé.
Ẹ tó kàn ti mọ̀ ẹ́.
Ó ti lọ rẹ̀ bẹ́ẹ̀.
Ló kú ẹni.
Bàbá mi ní rẹ́kọ̀dì. Ní rẹ́kọ̀dì.
Ìbá àjọ ṣùgbọ́n lórí ìbá àjọ mẹ́ta lórí.
Kò tí ẹ lè dà kí lọ rí kò lè dà ó ti wà ní ohun tí wọ́n kò sẹ́ kò lè dà lẹ́yìn ilé ìwé Ọlákùlẹ́yìn.
Ẹ tó jẹ́ kí gbàdé wa gbọ́ pẹ́ nígbà tí ó dà ọ̀gá fàǹfà
Ìyẹn náà ni ìyẹn Ọlákùlẹ́yìn ò ní pẹ́ tó ti wá.
Fàǹfà tí
Orí táwa dẹ̀ mú wáyé nìyẹn. Orí tá a mú wá nìyẹn. Nígbà tí bàbá ó jẹ sẹ́nítọ̀ náà, ẹ̀ mọ ogun wàhálà àgbà yẹn láyé ẹ̀ mọ iye wàhálà àgbà yẹn. So orí tí ó mú wáyé nìyẹn, orí òkìkí, orí
Bọ́bọ̀ fà bí ike nínú yẹn. Ẹni ọba kọ̀ tẹ́rí sáyé.
Ó tẹ́rí sí kókó akárí.
Ẹni tó bá mọ̀ kó lọ, bàbá rẹ kọ́ lọ́kàn, ìwọ tọ́kàn lé yín, lórí tí wọ́n gbadé bí ọ lórí.
Lórí ká wá òkúté òkúté ọ̀rọ̀ rẹ̀ jà.
Ọlọ́run ṣe o, àyè ọpẹ́ tiẹ̀ yọ. Àyè ọpẹ́ yọ.
Àwọn tó wà níbẹ̀.
Ọ̀gá mi.
Sáìdì bá Sáìdì.
Ìlera ayé ló kí tọ́kàn bá ti balẹ̀ àwọn ẹ̀rọ mọ̀ sáàpù àwọn ọmọ ọwọ́ yìí.
Orí àlè rẹ̀, orí àlè rẹ̀ tó kọ́ tó pa lọ́wọ́ lọ́wọ́.
Ó ti gbà mí lọ́wọ́, ó ti gbà mí fún bàbá ẹ̀.
Ó gbóná gidi lára wa. Àkọ́kọ́, ẹ jẹ́ ń kí gbogbo ọmọ ilẹ̀ Ìbàdàn wípé a kú ọ̀rọ̀ bàbá, ẹ̀yìn wọn á dà fún gbogbo ọmọ ilẹ̀ Ìbàdàn, nítorí pé ní gbogbo ìgbà tí bàbá wà pẹ̀lú wa, ìlú tùbà ó túṣẹ. Ìbàdàn mọ̀ pé àwọn tó ní ọba míì, kì í ṣe ordinary ọba lásán, ọba tí ó kájú ẹ̀, tó ní òye, tó dẹ̀ ń ṣètò lórí security, lórí ìṣàkóso gbogbo nǹkan ni bàbá fi kọjá ní ìlú Ìbàdàn.
Dúró tán tí wọ́n fi mú yes gẹ́gẹ́ bí orúkọ yín. Ó dà bí a bá wá ń béèrè, kí ni àjọṣepọ̀ yín àti Olúbàdàn?
Àjọṣepọ̀ wa àti àwa alága ilẹ̀ Ìbàdàn ó pọ̀ rẹpẹtẹ pẹ̀lú bàbá wa tí wọ́n Ara bẹ́ẹ̀ náà ni mo ti kọ́kọ́ mẹ́nu bà ń sìn pé lórí security gan, bàbá ṣe gudugudu méje yàyà mẹ́fà.
Bàbá ò dá yín dáa.
Wọn rárá rárá, àwa gan náà ò dẹ̀ dá wọn dá, torí báwọn ṣe ń sọ tiwọn, làwa náà fi tiwa ránṣẹ́. Lóòrèkóòrè ni bàbá máa fi wọ́n á fi àwọn traditional council tí wọ́n máa fi iṣẹ́ rán wọn sí wa, tí a dẹ̀ jọ máa ṣe ìpàdé lórí peace and security. So bàbá ò wò pé àwọn ilé ìtàwọn kéékèèké wọ́n kọ́ wa ní
Kí wàá ní ọ̀rọ̀ mọ́ yín fún gbogbo ọmọ bíbí ilẹ̀ Ìbàdàn?
Ọ̀rọ̀ mọ́ kékeré tí mo ní láàárọ̀ yìí náà ni pé àkọ́kọ́ á tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nílẹ̀ Ìbàdàn a rí ọ̀mọ̀wé tó jọba nílẹ̀ Ìbàdàn. A rí ẹni tí ó ti ṣe aṣòfin rí tó jọba ní ilẹ̀ Ìbàdàn. Irú wọn bẹ́ẹ̀, Ọlọ́run á tún bá mú wọn wá sí ilẹ̀ Ìbàdàn. Nítorí gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, Ìbàdàn ó tutù, ara dẹ̀ lásìkò yìí.
Ó dà, lẹ́ẹ̀kan sí i, àwa ti dárúkọ yín, ẹ bá wa dárúkọ yín.
Orúkọ mi ni Chairman Ibrahim Akíntáyọ̀, alága ìbílẹ̀ Ìbàdàn North.
Ẹ ṣé gan.
Mo sún ṣàyẹ̀wò náà pè mí. Ẹ tó pè mí sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ju tèmi gan lọ. Mo ní àwọn onírọ́ ni. Mo ní gbọ́dọ̀ láì mo dìde lójú ẹsẹ̀ mi.
His son is here, Ali Okunmade. After him, Ọ̀tún Amida. He rise from Jago to Ọ̀tún Amida. Ọ̀tún Amida.
Ẹgbẹ́ ìwọ wá ní ẹ wá wá nǹkan mi.
After him, next one, Babanka Oko. Babanka Oko. He was only Magaji. He did not rise from Magaji. Babanka Oko. This one rise from Jago to the first Olubadan. The only first Olubadan, Mahmudu. First Olubadan to ever have in their family. After the Olubadan, another person came to the throne as Magaji, Badru Bakara. Badru Bakara. After him, another person rise from Magaji to Ẹ̀kẹrin Olúbàdàn, Alhaji Gbàdámọ́sí, Baba Ogun section. Ẹ̀kẹrin Olúbàdàn. Thank you.